Bàbá wa àti Ọlọ́run wa o, a ti dé ní àṣálẹ́ yìí gẹ́gẹ́ bí ìṣe wa láti wá fúrúgbìn ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù. Àwọn tí ó ń gbọ́rọ̀ rẹ, ṣe wọ́n ní olùṣe.
Àmín.
Má ṣe wá ní olùgbọ́ lásán.
Àmín.
Jẹ́ ká gbọ́ ká jí olùṣe ọ̀rọ̀.
Àmín.
Ògo ni fún ọ lókè.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí,
What we want to examine today,
òun ni báwo ni Jésù ṣe lágbára lórí èṣù
how does Jesus have power over the devil
àtàwọn ọmọ ogun rẹ̀?
And his host?
Oríṣiríṣi ọ̀nà ni Jésù gbà ní agbára lórí èṣù.
Jesus acquired power in different ways over the devil.
Nítorí pé ohun èlò tí a dá ni èṣù jẹ́.
Because devil was just a created being,
Gẹ́gẹ́ bí a ṣe dá ènìyàn.
Just like human beings were created.
Èṣù yìí tá a dẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ yìí,
The devil we are talking about,
bàbá wa tí ń bẹ lọ́run ló dá a.
Our Father in heaven created him.
Jésù jẹ́ ọmọ bàbá wa tí ń bẹ ní ọ̀run.
Jesus happens to be the son of our Father in heaven.
Nínú ara gan, ẹ jẹ́ kí gbogbo wa wò ó.
Even if you bring it to the physical realm,
Ẹnìkan bímọ,
somebody gives birth to a child,
wọ́n wá ń fi orúkọ ọmọ bàbá yẹn pe ọmọ ọ̀hún.
And they are using the name of the child to call the father.
Bàbá yìí wá dá irinṣẹ́ kan tó fi ń ṣiṣẹ́ nínú oko ẹ̀.
The father now created an implement for his farm.
Ẹ dákun, ta ni ó lágbára lórí ohun tí, ṣé ọmọ yẹn ló lágbára ni àbí ohun tí a dá yẹn ló ní agbára lórí ọmọ?
Is it the child that has the power or the power that has the child over the instrument?
Nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò gan lénìí rèé.
That's what we want to examine today.
Ẹ má jẹ́ ká fi àwọn méjèèjì wé ara wọn rárá.
We should not compare the two with each other.
Jésù ní agbára púpọ̀ púpọ̀ lórí
Jesus has enormous power over the devil.
Òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́yìn.
That's what we want to talk about.
Nítorí náà, ìwọ ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi ní ilé, kó o lè mọ̀ pé gbogbo ọ̀tá tó ń dojú ìjà kọ ọ nílé yẹn, Jésù rẹ̀ tí ò tí ì ní lẹ́kùnrẹ́rẹ́ ni o.
You child of God listening to me at home, for you to know that all the enemies facing you at home, it's because you don't have Jesus fully.
Àtèṣù àtàwọn ọmọ ogun rẹ̀, Jésù ní agbára púpọ̀ lé wọn lórí.
Both the devil and his host, Jesus has enormous power over them.
Ìwọ dẹ̀ ń pera rẹ ní ọmọ Ọlọ́run.
And you call yourself a child of God.
À, àwọn ẹ̀mí èṣù tó ń gbàdúgbò yín tàbí ilé bàbá ìyá ẹ̀, wọ́n dẹ̀ ń pọ́n ọ ní ojú.
The spirit of the devil in your area, on your father's house, they are tormenting you.
Ṣé o mọ̀ pé Jésù ló lè lọ bá kó lè ṣẹ́gun wọn?
Only Jesus can conquer them.
O ò lè ṣẹ́gun wọn o tó o bá ní Jésù o.
You cannot conquer them on your own if you don't have Jesus.
Jésù nìkan ló ní agbára.
Only Jesus has the power.
Òun nìkan ló lè borí èṣù.
He's the one that can overcome the devil.
Òun ló lè borí ẹ̀ṣẹ̀.
He can overcome sin.
Òun ló lè borí Sátánì.
He can overcome Satan.
Òun ló lè borí dírágónì ni.
He can overcome the dragon.
Orúkọ yòówù tó lè máa jẹ́, ohun kù tí ń ṣe, lẹ́yìn Jésù ò lágbára.
Whatever name he may bear, whatever he does, You cannot do anything outside Jesus.
Ẹ jẹ́ kí a tẹ̀síwájú.
Let's press further.
Nígbà tí a dá èṣù,
When devil was created,
Jésù wà ńbẹ̀ o gẹ́gẹ́ bí oníṣẹ́ níwájú Ọlọ́run.
Jesus was there as a co-worker with God.
Ohun tí mò ń sọ fún wa rèé.
This is what I'm telling you.
Ṣé ẹni tí bàbá ẹ̀ ń dá nǹkan lójú ẹ̀, ṣé ò ní mọ̀ nípa ohun tó dá?
Somebody that the father is creating something in his We don't know about
Èyí fi hàn wá pé tí Jésù náà bá fẹ́ dá èṣù, ṣé ò lè dá ni?
That means if Jesus wants to create devil, he can.
Ṣùgbọ́n ó bu ọlá gbàǹgbà fún bàbá ẹ̀ tí ń bẹ ní ọ̀run.
But he honored the father greatly.
Ẹyọ kan tó dá yẹn làwọn méjèèjì jọ ń mójútó.
Just that devil that he created is the one contending with the two of them.
Ṣé ẹ ti rí báyìí?
Can you see?
Èṣù ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí o, ṣùgbọ́n bó ṣe dá ikú náà nù.
That's the way he created death.
Ojú Jésù yìí náà náà ṣe dá.
Right in the presence of Jesus.
Ìdí nìyí tó fi rọrùn fún nígbà tá a pa Jésù lọ́jọ́ sí tó kú.
That's why it was easy for Jesus when he died that time.
Kí ló ṣe Èṣù? Ikú ò lè pa á.
Death could not kill him.
Wọ́n ní ó lọ sílé ikú, ó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ̀.
He went to the house of death and took it from him.
Ó gba idà lọ́wọ́ àrùn.
He took away sword from the sickness.
Ó bá gbé kọ́kọ́rọ́ ọ̀hún lọ.
And he took away the key.
Láti ìgbà náà ni ikú, ilé ikú ó ti wà ní ṣíṣí lẹ̀.
And since that time, the house of death has been opened.
Ṣùgbọ́n báyìí pé ikú bá pa èèyàn kan, kò sí ẹnìkan tó lè lọ mú kúrò nílé ikú bó ṣe ṣílẹ̀kùn bẹ̀ sílẹ̀ látọwọ́ Ọlọ́run.
But if death should kill somebody now, nobody can take away the person from there except you call Jesus.
Àfi tó o bá ké pe Jésù, òun ló lè lọ mú ẹni yẹn láti ilé ikú jáde.
He's the one that can chase away death.
Ẹ bá mi pàtẹ́wọ́ ńlá fún bàbá yẹn.
Let's clap for Jesus.
Amen.
Amen.
Ó ti rí i pé agbára bàbá ká o, agbára Jésù ká. Ó ká, ó ká,
Agbára bàbá ká o, agbára Jésù ká.
Gbogbo tó wà láyé wa o,
Ìṣòro mi o, agbára Jésù ká.
Ẹ ti rí báyìí, Olórí ogun wa rèé.
Can you see? He is our captain.
Àjíǹde wa rèé.
He is our resurrection.
Ìyè wa sì ni.
Is our life.
Ẹ̀mí wa tún ni.
Is our spirit.
Nítorí náà ńkọ́?
Therefore, Jesus you have Hold on to him tightly.
Jésù tó gbà, dì í mú ṣinṣin. Ó lágbára lórí èṣù àtàwọn ọmọ ogun.
He has power over the devil and his host.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Òwe sọ fún wa.
Let's see what Proverbs says.
Òwe orí 8.
Proverbs 8,
22 to 30, ká kú gbé bẹ́ẹ̀.
22 to 30.
Ẹ wá yára máa bá mi kà á.
We read fast.
Olúwa pèsè mi ní ìpilẹ̀ṣẹ̀ ìwà rẹ̀ ṣáájú iṣẹ́ rẹ̀ àtijọ́.
Ṣé ẹ rí báyìí? Kí a tó dá ohun gbogbo láti dá Jésù Kristi náà ti pèsè rẹ̀.
Before everything was created, Jesus has been in existence.
Wọ́n tiẹ̀ pé Jésù nǹkan mẹ́ta náà pé lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà tí kò tí ì farahàn gẹ́gẹ́ bí ènìyàn.
Because Jesus three When he had not manifested as Only knowledge and understanding.
A pè ní ọgbọ́n, a pè ní ìmọ̀, a sì pè ní òye. Ó dẹ̀ ń gbé inú Ọlọ́run. Ìgbà tó yá lọ Ọlọ́run bí gẹ́gẹ́ bí ọmọ ẹ̀.
Dwells in God. After a while, God brought him up.
Gbogbo ohun tí Ọlọ́run wá ń ṣe ketekete báyìí ni Jésù mọ̀ nípa ẹ̀.
Everything God does, Jesus is aware.
Ó ti pèsè rẹ̀ ṣáájú ìwà rẹ̀.
He had prepared him.
A ti yàn mí láti ayérayé,
A ti yan Jésù láti ayérayé, láti ìpilẹ̀ṣẹ̀, Káyé tó wà ní Jésù ti wà.
láti ìpilẹ̀ṣẹ̀, tàbí kí ayé kí ó tó wà.
Ó yá.
Nígbà tí ọgbọ́n kò sí,
Nígbà tí ọ̀gbun kò sí, A ti bí Jésù.
a ti bí mi. Nígbà tí kò sí orísun tí ó kún fún omi púpọ̀.
Nígbà tí orísun tó kún fún omi kò tíì sí.
Kí a tó fi ìdí àwọn òkè ńlá sọlẹ̀.
Ká tiẹ̀ tó fìdí òkè ńlá sọ.
Ṣáájú àwọn òkè ni a ti bí mi.
Ṣáájú òkè láti bí.
Nígbà tí kò tí ì dá ayé
Nígbà tí a ti dá ayé rárá, tàbí pẹ̀tẹ́lẹ̀, Tàbí erùpẹ̀ ayé.
tàbí pẹ̀tẹ́lẹ̀ tàbí orí erùpẹ̀ ayé. Nígbà tí ó ń ṣe ìpìlẹ̀ àwọn ọ̀run.
Nígbà tá à ń ṣe ìpìlẹ̀ àwọn ọ̀run gbogbo, Jésù wà ńbẹ̀ o.
Èmi wà níbẹ̀. Nígbà tí ó fi òṣùwọ̀n àyíká lé ojú ọ̀gbun.
Nígbà tí wọ́n fi òṣùwọ̀n àyíká lé ojú ọ̀gbun, bí Jésù àti bàbá ẹ̀ ṣe ń ṣiṣẹ́ rẹ̀.
Nígbà tí ó sọ àwọsánmọ̀ lọ́jọ̀ sókè.
Nígbà tá a sọ àwọsánmọ̀ lọ́jọ̀ sókè.
Nígbà tí ó fi agbára fún orísun ibú.
Nígbà tá a fi agbára fún orísun ibú. Ó túmọ̀ sí pé omi tẹ̀ ń wò ń kò lágbára rárá, wọ́n ṣẹ̀ṣẹ̀ fi agbára sínú ẹ̀ ni.
Nígbà tí ó Nígbà tí ó fi àṣẹ rẹ̀ fún òkun.
Nígbà tí a fi àṣẹ fún òkun.
Kí omi rẹ̀ kí ó má ṣe kọjá ẹnu rẹ̀.
Ibi tó lè dé àti ibi tó lè mọ.
Àti òfin rẹ̀ fún ìpìlẹ̀ ayé.
Àti òpin rẹ̀ fún òfin fún ìpìlẹ̀ ayé.
Nígbà náà èmi wà lọ́dọ̀ rẹ̀ bí oníṣẹ́.
Ó lóun ti wà lọ́dọ̀ bàbá òun. Òun ń ṣiṣẹ́ fún ni.
Èmi sì jẹ́ dídùn inú rẹ̀ lójoojúmọ́.
Òun jẹ́ dídùn inú bàbá wa tí bẹ lọ́run ní ojoojúmọ́.
Èmi ń yọ̀ nígbà gbogbo níwájú rẹ̀.
Ó ń yọ̀ ní ìgbà gbogbo níwájú bàbá wa tí bẹ lọ́run.
Èmi ń yọ̀ ní ibi ìtẹ̀dó ayé rẹ̀.
Ó ń yọ̀ níbi ìtẹ̀dó ayé bàbá wa tí ń bẹ ní ọ̀run.
Dídùn inú mi sì wà sípa àwọn ọmọ ènìyàn.
Ṣé o ti rí i? Nítorí pé nínú gbogbo tí òun àti bàbá ẹ̀ dá, ẹ rí wípé òun àti bàbá ẹ̀ nìkan ló jẹ́ àwọ̀ kan náà, ìwà kan náà, gbogbo nǹkan náà, gbogbo àwọn nǹkan tó dá, wọ́n dá fún àǹfààní ara wọn.
Because of all the things that God created, it is only Jesus and God that have the same nature, the same character, the same every other thing. They are created by the two of them.
Ǹjẹ́ nísinsìnyí, ẹ fetí sí tèmi, ẹ̀yin ọmọ.
Nísinsìnyí, Ọmọ ènìyàn, ẹ fetí sóhùn Olúwa.
Nítorí pé ìbùkún ni fún àwọn tí ó tẹ̀lé ọ̀nà mi.
Tó o bá tẹ̀lé ọ̀nà Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi, alábùkún fún ni ọ́.
Gbọ́ ẹ̀kọ́, kí ẹ̀yin kí ó sì gbọ́n.
Tó o bá ń gbọ́ ẹ̀kọ́, tó o sì gbọ́n nínú ẹ̀kọ́, Má jẹ́ kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run ó lọ nínú ayé.
Má sì ṣe jẹ́ kí ó lọ. Ìbùkún ni fún ẹni tí ó gbọ́ tèmi,
Ìbùkún ni fún ẹni tó gbọ́ ti Jésù, tó ń ṣọ́ ẹnu Ọlọ́run
tó ń ṣọ́ ẹnu ọ̀nà mi tó ń ṣọ́ ẹnu ọ̀nà mi lójoojúmọ́, tí ó sì ń dúró ti òpó ẹnu ilẹ̀kùn mi.
tó tún dúró ti òpó ẹnu ilẹ̀kùn.
Nítorí pé ẹni tí ó rí mi, ó rí ìyè.
Tó o bá ti rí Jésù, o ti rí ìyè o.
Yóò sì rí ojú rere Olúwa.
Ó rí ojú rere bàbá ẹ̀ o.
Ṣùgbọ́n ẹni tí ó ṣẹ̀ mí, ó ṣẹ́ ọkàn ara rẹ̀ níkà.
Tó o bá ṣẹ̀ ẹ́, ó ṣe Ó ṣe ọkàn ara rẹ̀ níkà ni o.
Gbogbo àwọn tí ó kórìíra mi, wọ́n fẹ́ ikú.
Gbogbo ìwọ tó wà níbí tó kórìíra Jésù, òun fẹ́ ikú. Ìdí ni pé lẹ́yìn ikú eléyìí kò sẹ́ni tí ó jí ọ dìde mọ́.
The reason is that after this death, nobody will raise you up.
A dá èṣù àti ohun gbogbo nípasẹ̀ Jésù.
The devil and every other thing were created through Jesus.
Ìfihàn 19 verse 13.
Revelation 19 verse 13.
A dá èṣù àti ohun gbogbo nípasẹ̀ Jésù. Ìfihàn 19 verse
A sì wọ̀ ọ́ ní aṣọ tí a tẹ̀ bọ ẹ̀jẹ̀.
A wọ Jésù Kristi ní aṣọ tá a tẹ̀ bọ ẹ̀jẹ̀.
A sì pe orúkọ rẹ̀ ní Ọ̀rọ̀ Ọlọ́run.
Ṣé o ti rí orúkọ Jésù gangan, ọ̀rọ̀? Nígbà tí bàbá wa tí ń bẹ ní ọ̀run kò tí ì bí Jésù, ó dàbí ọ̀rọ̀ tó.
Ń gbénú Ọlọ́run.
When our Father in heaven and Lord brought up Jesus, he was like the word that dwelt inside God.
Àwọn ogun tí ń bẹ ní ọ̀run tí a wọ̀ ní aṣọ ọ̀gbọ̀ wíwẹ́, funfun àti mímọ́, sì ń tọ̀ lẹ́yìn lórí ẹṣin funfun.
Ṣé o ti rí báyìí? Gbogbo áńgẹ́lì tó wà lọ́run, wọ́n tún sa àṣàyàn áńgẹ́lì ló ń tẹ̀lé Jésù lẹ́yìn.
Special angels have been assigned to him.
Àti láti ẹnu rẹ̀ ni idà mímú ti jáde lọ.
Ṣé o ti rí báyìí? Ìwọ wo ló lè gbé idà sẹ́nu báyìí nínú àwa tá à ń sọ̀rọ̀ yìí? Ṣùgbọ́n torí Jésù Kristi jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ yẹn dàbí idà. Ibi tó bá tá sí, tó bá sọ sí, ẹkú ẹkú náà ló wí, nǹkan ní máa kú. Ẹyè ó máa yè náà ni. Ṣé o ti rí báyìí? Ọ̀rọ̀ ẹnu ẹ̀ idà ni o.
Kí ó lè máa fi ṣá àwọn orílẹ̀-èdè.
Ó dẹ̀ fi ń ṣá orílẹ̀-èdè.
Òun ó sì máa fi ọ̀pá irin ṣe àkóso wọn.
O ti rí báyìí, ọ̀pá irin la gbélé lọ́wọ́ láti ṣe àkóso ohun gbogbo lórí Èṣù. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Ó sì ń tẹ ìfúntí ìrunú àti ìbínú Ọlọ́run Olódùmarè.
Praise the Lord.
Hallelujah.
Ibi tí mo ní ká kà, Ìfihàn 19 verse 13.
Revelation 19 verse 13.
Òun la kà ń.
That's what we have read.
Ẹ dákun, òǹkà mi, ẹ mọ́ kọjá nǹkan tí mo ní kẹ́ ẹ kà.
Don't exceed what I asked you to
Mo ní a dá èṣù àti ohun gbogbo tó wà láyé nípasẹ̀ Jésù.
Devil was created And everything on the earth through Jesus.
Ẹ jẹ́ ká wo John 1:1 to 3.
The book of St. John chapter 1 verses 1 to 3.
John 1:1 to 3.
The Gospel according to St. John chapter 1 verses 1 to 3.
Ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà.
Ní àtètèkọ́ṣe Ni ọ̀rọ̀ wà.
Ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run.
Ọlọ́run gangan, ọ̀rọ̀ ń wà pẹ̀lú ẹ̀.
Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà.
Ọlọ́run náà ni ọ̀rọ̀ ń o.
Òun náà ni ó wà ní àtètèkọ́ṣe pẹ̀lú Ọlọ́run.
Òun ló wà ní àtètèkọ́ṣe pẹ̀lú ọ̀rọ̀.
Nípasẹ̀ rẹ̀ ni a ti dá ohun gbogbo.
Tó o ti rí i, nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run láti dá èṣù àtàwọn ọmọ ogun.
Lẹ́yìn rẹ̀ a kò sì dá ohun kan nínú
Láti dá gbogbo ohun gbogbo. Lẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run, a dá nǹkan kan mọ́.
Through the word of God, everything was created, including the devil and his host.
1 to 3.
Lẹ́yìn rẹ̀ a kò sì dá ohun kan nínú ohun tí a dá.
Praise the Lord.
Hallelujah.
Ṣe rí báyìí?
Can you see?
Bíbélì sọ fún wa, lẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run, a dá nǹkan kan mọ́ o.
Outside the word of God, nothing was created again.
Ẹ já wo 14 nǹkan tó wá sọ o, kó fi mọ̀ pé Jésù náà ní ọ̀rọ̀ Ọlọ́run o tí a dáhùn o.
Now, look at verse 14.
Ọ̀rọ̀ náà sì di ara.
Máa wo, ọ̀rọ̀ ń wá di ara.
Ó sì ń bá wa gbé.
Ó wá bá gbogbo ènìyàn gbé.
Àwa sì ń wo ògo rẹ̀.
Àwa ń wo Jésù bí eléyìí.
Ògo bíbí ti ọmọ bíbí kan ṣoṣo.
Ògo bíbí ọmọ bíbí kan ṣoṣo.
Láti ọ̀dọ̀ bàbá wa.
Láti ọ̀dọ̀ bàbá wa.
Ó kún fún oore ọ̀fẹ́ àti òtítọ́.
Ó kún fún oore ọ̀fẹ́ àti òtítọ́. Ṣe rí báyìí? Nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tá a dá ohun gbogbo.
Through the word of God, everything was created.
Ọ̀rọ̀ ń wá di ara o.
The word became flesh, and the flesh became Jesus Christ, the Savior of the world.
Ara yẹn wá di Jésù Kristi olùgbàlà aráyé. Ọlọ́run ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Bó ṣe rí náà láti sọ yìí.
That's the way it is.
Ẹ jẹ́ ká wo Isaiah 28 verse 29.
Isaiah 28, verses 29.
Isaiah 28. Isaiah 28 verse 29.
Èyí pẹ̀lú ti ọ̀dọ̀ Olúwa àwọn ọmọ ogun wá.
Èyí pẹ̀lú sì ti ọ̀dọ̀ Olúwa àwọn ọmọ ogun wá.
Ẹni tí ó kún fún ìyanu ní ìmọ̀,
Jésù kún fún ìyanu ní ìmọ̀.
tí ó tayọ ní ìṣe.
Jésù tayọ gbogbo ohun tọ́lọ́run dá ní ìṣe. Nítorí náà, gbogbo itú tèṣù lè pa, ọwọ́ Jésù ló wà o.
Whatever tricks devil may put up, they are all in the hands of Jesus.
Ẹ jẹ́ ká wo First Corinthians 8
First Corinthians chapter 8,
verse 5 to 6.
Verses 5 to 6.
Nítorí pé bí àwọn tí a ń pè ní Ọlọ́run tilẹ̀ wà,
Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́run ló wà nínú ayé o.
Ìbáà ṣe ní ọ̀run tàbí ní ayé,
Ìbáà jẹ́ ọ̀run, ìbáà jẹ́ láyé.
Gẹ́gẹ́ bí ọ̀pọ̀ Ọlọ́run ti wà àti ọ̀pọ̀ Olúwa.
Ọ̀pọ̀ ọlọ́run ló wà títí dìsín o. Ẹni bọ Ṣàngó á lọ́lọ́run, ẹni bọ Ya lọ́lọ́run, ẹni bọ òòṣà lọ́lọ́run, oṣó á lọ́lọ́run, àjẹ́ á lọ́lọ́run. Ṣé Ọlọ́run yìí náà ni ẹni fẹ́ jalè á máa ní Ọlọ́run jẹ́ kẹ́ni tóun fẹ́ lọ kẹ́rù rẹ̀ kó sùn kóun tó débẹ̀? Ọ̀pọ̀ ọlọ́run ló wà tí gbogbo ènìyàn ń pè, ṣùgbọ́n Ọlọ́run ẹyọ kan ṣoṣo tí a mọ̀, òun ni Jésù Kristi, ẹni tí baba fẹ́ tó ti fi ohun gbogbo lé lọ́wọ́.
Ṣùgbọ́n fún àwa, Ọlọ́run kan ní ń bẹ.
Fún àwa ọmọ Ọlọ́run, Ọlọ́run mélòó la ní? Ọlọ́run ẹyọ kan.
Ọlọ́run kan ní bẹ.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Bàbá, lọ́wọ́ ẹni tí ohun gbogbo ti wá.
Bàbá. Lọ́wọ́ ẹni tí ohun gbogbo ti wá.
Àti tí ẹni tí gbogbo wa ń ṣe.
Àti ẹni tí gbogbo wa ń jẹ́ tirẹ̀.
Àti Olúwa kan ṣoṣo Jésù Kristi.
Àti Olúwa kan ṣoṣo la ní o.
Nípasẹ̀ ẹni tí ohun gbogbo wà.
Nípasẹ̀ ẹni tí ohun gbogbo ti wà.
Àti àwọn nípasẹ̀ rẹ̀.
Àti àwa náà nípasẹ̀ rẹ̀. Praise the Lord.
Hallelujah.
Jésù jẹ́ ọmọ Ọlọ́run tí a dá, tí ó dá èṣù yìí.
Jesus is the Son of God, created, Created the devil.
Ṣe rí báyìí? Jésù jẹ́ ọmọ Ọlọ́run tí ó dá èṣù yìí.
Jesus is the Son of God that created the devil.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé mímọ́ sọ.
Let's see what the scripture says.
Nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 13.
John 3:13.
John 3:13.
Kò sì sí ẹni tí ó gòkè re ọ̀run.
Sórí báyìí, gbogbo ẹni èèyàn tó wà láyé, kò sẹ́ni gòkè re ọ̀run rí o.
Bí kò ṣe ẹni tí ó ti ọ̀run sọ̀kalẹ̀ wá.
Àfi Jésù Kristi yìí tó ti ọ̀run sọ̀kalẹ̀ wá.
Àní ọmọ ènìyàn tí ń bẹ ní ọ̀run.
Òun náà ni ọmọ ènìyàn tó wà lọ́run. Jésù náà ló rọ́run, òun ló ráyé àti ìdébẹ̀, ṣùgbọ́n ohun tó sọ òtítọ́ ni. Jésù ti ọ̀run wá. John 3 verse 35.
Jesus came from John chapter 3, verse 35.
Bàbá fẹ́ ọmọ.
Bàbá fẹ́ ọmọ.
Ó sì ti fi ohun gbogbo lé e lọ́wọ́.
Bàbá rẹ̀ ti fi ohun gbogbo tó ní láyé lọ́run lé lọ. Ó dáa, táwa náà bá kú láyé lẹ́nìí, kí là á ṣe? Gbogbo dúkìá wa, kí là á ti ṣe?
If we die today, we hand over all our properties as inheritance to our children.
Á kó fún ọmọ wa. Torí a sì wà Torí a sì wà láàyè la ṣe ń ṣe kò kárí ohun tí a ní.
Because we are still alive, That's why we are still superintending over everything we have.
Jésù Kristi ti dá dúró báyìí.
Jesus is now standing.
Ó ti wá sí ayé, bàbá ẹ̀ wà níjọba ọ̀run.
The Father is in heaven.
Bíbélì wa sọ fún wa ní John 3:35 yẹn, bá mi.
Bible says, John 3:35.
Bàbá fẹ́ ọmọ.
Bàbá ẹ fẹ́ o.
Ó sì ti fi ohun gbogbo lé e lọ́wọ́.
Ó ti fi gbogbo ayé àtẹ̀kún ẹ̀ àtọ̀run àtẹ̀kún ẹ̀ lé Jésù lọ́wọ́ o. Kò sí nǹkan tẹ́nì kankan lè bá ṣe sí i.
Father loves him and has handed over everything to him.
Ẹ jẹ́ ká wo Isaiah 9:6.
Isaiah 9:6.
Àìsáyà orí kẹsàn-án Máa tún gbọ́, a bí ọmọ kan fún wa o.
Nítorí a bí ọmọ kan fún wa. A fi ọmọkùnrin kan fún wa.
A bí ọmọkùnrin kan fún wa.
Ìjọba yóò sì wà ní èjìká rẹ̀.
Ibi tí mò ń lọ gan ni ìjọba àìnípẹ̀kun. Jésù gbé ìjọba ayé sí jìká. Bó ṣe gbé sí jìká ọ̀hún, ẹ dákun, tẹ́nìkan bá wá ń ṣèjọ̀gbọ̀n bí ìgbà tí obìnrin gbé báàgì tó fi kọ́ apá báyìí. Ayé wá wà nínú báàgì tí Jésù ṣe kí ni tó fi kọ́ apá.
Jesus can be likened to a woman that carries a bag. He has put the whole world in that bag.
Nínú báàgì yẹn, nínú báàgì ń lè sú wà.
In that bag, devil too is there.
Ibẹ̀ ni ikú àti ipò òkú wà.
That's where death and hate are.
Nínú tó wà báàgì ìjọba ayé, wọ́n ti gbélé lọ́wọ́.
The kingdom of the world has been handed over to him.
Ó wà ní ìjìká ẹ̀.
Under his shoulder.
Ó lóore ọ̀fẹ́ téèyàn bá jọmọ Ọlọ́run tó bá ké pé á kàn wò pé, "Ah, ah, Sátánì Olúwa bọ̀ wí," lẹ́sẹ̀kẹsẹ̀ ó máa sá lọ.
The child of God will call on him, he will rebuke the devil instantly.
O ò lè dé ṣùgbọ́n wí.
You cannot rebuke devil on your own.
Ẹni gbé ayé sí ìjìká yẹn, ó ní agbára lórí ẹ̀.
The person that has the world under his armpit has power over the world.
Dàárọ̀ yìí, àti rí ìwé kan lábẹ́ àkóso àwọn olóòṣà ni tàbí àwọn mùsùlùmí tàbí àwa Kìrìsìtẹ́nì ó ní èṣù dá dúró pé òun nìkan ló ń dá ayé ṣe.
Till this morning we are not whether idolatry, any religion, even Christian. And say devil stands alone. There is one controlling the world.
Bíbélì sọ fún wa wípé a gbé ayé sí ìjìká Jésù.
The Bible says the world has been put under his shoulder.
Ìjọba ayé ó wà ní ìjìká ẹ̀.
The kingdom of the world is under his shoulder and is controlling it.
Ó bá ń darí ẹ̀. Ẹnìkan wá ní òun fẹ́ bá ọmọ Ọlọ́run jà ń bẹ̀.
Someone else wants to fight the child of God.
Ah, kò lè ṣeé ṣe.
It's not possible.
Wọ́n ní ìjọba ayé máa wà ní ìjìká ẹ̀. Adẹ̀ tí Àìsáyà ló sọ̀rọ̀ yìí.
The kingdom of the Isaiah prophesied this.
Ìgbà yẹn àti ìbí Jésù.
That time Jesus had not been born.
Òun ló wá ń sọ fún wa pé a bí ọmọkùnrin kan, ìjọba ayé wà ní ìjìká ẹ̀.
That the kingdom of the world is under his shoulder.
Bó ṣe wí lórí o.
That's the way it is.
Jésù ti dáyé o.
Jesus has been born.
Wọ́n ti gbáyé lé lọ́wọ́ o.
The world has been handed over to him.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
May the Lord help us.
A ó sì máa pe orúkọ rẹ̀ ní Ìyanu.
Orúkọ rẹ̀ ní Ìyanu.
Olùdámọ̀ràn.
Ṣé o ti rí bá? Ìyanu ni ó máa jẹ́ torí ẹni tó gbáyé sọ́wọ́ yìí, ìyanu ni lóòótọ́.
He is wonderful.
Olùdámọ̀ràn ni lóòótọ́.
Ọlọ́run alágbára.
Alágbára ni lóòótọ́, Ọlọ́run alágbára.
Bàbá ayérayé.
Bàbá ayérayé. Ṣé wo bí tí Àìsáyà pé Jésù, ó ní bàbá ayérayé ni.
Ọmọ aládé àlàáfíà.
Nígbẹ̀yìn ló ṣẹ̀ṣẹ̀ wá sọ pé à, ọmọ mọ̀ ní ọmọ aládé àlàáfíà.
He's the Prince of Peace.
Ẹ jẹ́ wo John 1:14 to 15.
John chapter 1, verses 14 to 15.
John 1:14 to 15.
Ọ̀rọ̀ náà sì di ara.
Ọ̀rọ̀ Ọlọ́run yẹ tá à ń wò ó di ara ti sọ lẹ́ẹ̀kan yín.
Ó sì ń bá wa gbé.
Ó ń bènìyàn gbé.
Àwa sì ń wo ògo rẹ̀.
Àwa ń wo Jésù bí à ń rí nírìí èèyàn.
Ògo bíbí ti ọmọ bíbí kan ṣoṣo láti ọ̀dọ̀ Baba wa.
Ṣùgbọ́n ọmọ Ọlọ́run kan ṣoṣo nù o látọ̀dọ̀ bàbá wa.
Ó kún fún oore ọ̀fẹ́ àti òtítọ́.
Ó kún fún oore ọ̀fẹ́. Ó kún fún òtítọ́. Láti ìgbà tí Jésù ti kú tá a ti ń wàásù ìhìnrere.
Ever since Jesus died and we have been preaching the gospel,
Mi ì tí ì rẹ́lòmíì tó kú o.
I have not seen anyone that died and resurrected.
Ó tún jí. Ó ní ṣé ẹ ti róhun báyìí?
See, can you see me now?
Òun fẹ́ gòkèrè ọ̀run nìyẹn o.
I want to ascend to heaven.
Kò sí o.
No.
Gbogbo àwọn tó kú náà ń sin.
All those that died, they have been buried.
Àfòkú tá a bá ní ẹ̀ tí ẹ̀ ní rí.
Except the one you will not see.
Bóyá omi ló gbé e lọ.
Maybe the water.
Bóyá àwọn ènìyàn burúkú ló pàdánù.
Carry the Maybe evil wicked people have stolen.
Ṣé ẹ ti rí? Praise the Lord.
Can you see? Hallelujah.
Matthew 14:33.
Matthew 14:33.
Matthew 14 verse 33.
Matthew 14:33.
Matthew 14:33.
Matthew 14:33.
Òwe mìíràn ni ó pa fún wọn pé ìjọba ọ̀run dàbí ìwúkàrà àti obìnrin kan mú tí ó sì sè sínú òṣùwọ̀n ìyẹ̀fun mẹ́ta títí gbogbo rẹ̀ fi di wíwú.
Nǹkan tó ń sọ wá ni pé ní ìjọba, ẹ bá mi wo bẹ̀ dáradára ṣá.
Let me check that place very well. Nígbà náà ni àwọn tí ń bẹ nínú ọkọ̀ wá.
Matthew 14 verse 33.
Wọ́n sì fi orí balẹ̀ fún wípé lóòótọ́ ọmọ Ọlọ́run ni ìwọ ń ṣe.
Tó ti rí báyìí.
Nígbà tí wọ́n sì ré kọjá sí apá kejì, wọ́n dé ilé àwọn ará Gẹ́násárẹ́tì.
Praise the Lord.
Hallelujah.
Matthew 14:33.
Matthew 14:33.
Ibẹ̀ náà ti fi orí balẹ̀ fún Jésù.
They bow to Jesus.
Tán ní a ọmọ Ọlọ́run ni èyí.
Truly this is the Son of God.
Ẹ̀mí èṣù gan gbàgbọ́.
Evil spirit believe in him.
Ẹ rí báyìí, ẹ̀mí èṣù nìyẹn o. Ó ń pe Jésù ní ọmọ Ọlọ́run.
Called him Son of God.
Ẹ jẹ́ á wo nǹkan tí Jákọ́bù sọ fún wa, orí 2 ẹsẹ̀ 19.
James chapter 2, verse 19.
Jákọ́bù orí 2 19.
Ìwọ gbàgbọ́ pé Ọlọ́run kan ń bẹ.
Ìwọ gbàgbọ́
Ó dára.
Ìwọ gbàgbọ́ wípé Ọlọ́run kan ní í bẹ.
Ó dára.
Ó dára.
Àwọn ẹ̀mí èṣù pẹ̀lú gbàgbọ́.
Àwọn ẹ̀mí èṣù pàápàá gbàgbọ́.
Wọ́n sì wárìrì.
Wọ́n ń wárìrì. Nítorí náà bó o gbàgbọ́, ẹ̀mí èṣù gangan tó ń gbáyé gbàgbọ́, wọ́n dẹ̀ ń wárìrì fún.
Even if you don't believe, the devils believe that there is God and they shiver at his name.
Lékè gbogbo ẹ̀, Ọlọ́run ti fi Jésù ṣe àjogún ohun gbogbo.
Above all, God has made Jesus the inheritor of everything.
Ọlọ́run ti àti èṣù o, àti ikú, àti òkú, àtàńgẹ́lì, àtènìyàn, àtohun tó wà lọ́run, àtohun tó wà láyé, a ti fi Jésù, a ti fi fún, a ti fà á lé lọ́wọ́ gẹ́gẹ́ bí ogún.
Both the devil, death, the angels, and things beneath the earth. They have been handed over to Jesus as inheritance.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Hébérù 1 verse 2 sọ fún wa.
Hebrews 1:32.
Verse 2.
Okay,
Hébérù 1:2.
Ní ìkẹyìn ọjọ́
Ní ìkẹyìn ọjọ́ wọn ni.
Ó ti ipasẹ̀ ọmọ rẹ̀.
Ó ti pasẹ̀ ọmọ rẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run yẹ, ó ti pasẹ̀ rẹ̀ bá wa sọ̀rọ̀.
Bá wa Ẹni tó fi ṣe àjogún
Ó ti fi ṣe àjogún ohun gbogbo, ó ti fi Jésù jogún gbogbo nǹkan.
Nípasẹ̀ ẹni tí ó dá àwọn ayé pẹ̀lú.
Nípasẹ̀ àwọn ẹni tí ó dá àwọn ayé pẹ̀lú. Kólósè 1 verse 12 to 14.
Colossians chapter 1 verses 12 to 14.
Ẹ sáré bá mi wò ó.
Kí a máa dúpẹ́ lọ́wọ́ bàbá ẹni tó mú wa yẹ.
Kólósè 1:12 to
Yes.
Kí a máa dúpẹ́ lọ́wọ́ Bàbá.
Ká dúpẹ́ lọ́wọ́ bàbá.
Ẹni tí ó mú wa yẹ láti jẹ́ alábàápín nínú ogún àwọn èèyàn
Ṣe é sí báyìí, àfi ká dúpẹ́ lọ́wọ́ bàbá tó mú wa jẹ́ alábàápín nínú ogún torí Jésù tó fi ṣe àjogún ohun gbogbo tá a fi bọ́.
Ẹni tí ó ti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn.
Ó ti gbà wá kúrò lọ́wọ́ èṣù àti agbára tó wà ní ìkáwọ́ ẹ̀.
Tí ó sì ṣí wa nípò sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀.
Ó ti ṣí wa ní ipò kúrò nínú ìjọba òkùnkùn sínú ìmọ́lẹ̀ ti Jésù Kristi.
Nínú ẹni tí àwa ti di ní ìdáǹdè nípa ẹ̀jẹ̀ rẹ̀.
Àti ní ìdáǹdè nípa ẹ̀jẹ̀ rẹ̀.
Àní ìdáríjì ẹ̀ṣẹ̀.
Àti àní ìdáríjì ẹ̀ṣẹ̀ wa. Tá a bá délé nílé wa, ẹ jẹ́ á ka Éfésù 1:21 to 22.
Ephesians 1:21 to 22.
Tá a bá délé nílé wa, ẹ jẹ́ á ka Matthew 28 verse 18.
Can read Matthew 28 verse 18 as well.
Ṣùgbọ́n ní ìsìn, ẹ jẹ́ á ka Hébérù 5 verse 9.
Now let's read Hebrews 5 verse 9.
Isaiah 11 verse 2.
Bí a sì ti sọ ọ́ di pípé,
A ti sọ Jésù di pípé o.
ó wá di òṣùwọ̀n ìgbàlà àìnípẹ̀kun fún gbogbo àwọn tí ó ń gbọ́ tirẹ̀.
Ó wá di orísun ìgbàlà fún gbogbo àwa àyànfẹ́ tí à ń gbọ́ tirẹ̀. Nítorí náà, ó ní agbára lórí èṣù púpọ̀.
He has power over the devil.
Ìdí nìyí tí àwọn tó ń ṣe ìtúsílẹ̀ fi ní lórúkọ Jésù tẹ́mi èṣù ń ṣe gàgà lára àwọn tó ní.
Those that do deliverance, you will say in Jesus' name and devils will leave their body.
John 5:21 to 22. Isaiah 11 verse 2.
Nítorí pé gẹ́gẹ́ bí bàbá ti ń jí òkú dìde, tí ó sì
John 5:20 to 22.
Nítorí bàbá fẹ́ràn ọmọ, ó sì fi ohun gbogbo tí ó fúnra rẹ̀ ń ṣe hàn án.
Bàbá ti fẹ́ràn ọmọ o. Ó ti fi ohun gbogbo tí ó ní lé lọ́wọ́. Ó ti fi ohun tó ń ṣe lọ́run láyé hàn o.
Ó sì ń fi iṣẹ́ tí ó tóbi jù wọ̀nyí lọ hàn án.
Ó ti fi iṣẹ́ tó tóbi jùlọ yé ayé àtọ̀run tó dá ní ìsìn tá à ń wò. Ohun tó ti kọjá ẹ̀ bẹ́ẹ̀ báyìí, ó ti wà níjọba ọ̀run.
Kí ẹnu kí ó lè yà yín.
Kẹnu bó kó lè yà ọ́ o.
Nítorí pé gẹ́gẹ́ bí bàbá ti ń jí òkú dìde,
Gẹ́gẹ́ bí bàbá wa tí ń bẹ lọ́run ti ń jí òkú dìde,
tí ó sì ń sọ wọ́n di ààyè, Bẹ́ẹ̀ ni ọmọ sì ń sọ àwọn tí ó fẹ́ di ààyè.
tó ń sọ wọ́n di ààyè. Bẹ́ẹ̀ ni Jésù náà ń sọ àwọn tó fẹ́ di ààyè o. Hébérù 11 verse 2, ibi tí a parí ẹ̀ sí lẹ́nu.
And this one will end it today.
Nítorí nínú rẹ̀ ni àwọn alàgbà ti ní ẹ̀rí rere.
Nínú rẹ̀ ni àwọn alágbára ti ní ẹ̀rí rere o. Tí ìwọ náà bá ti gba Jésù, tó o sì mọ̀ pé ó ti lágbára lórí èṣù, ó ní ẹ̀rí rere o.
I know you have power over You have good testimony.
Èṣù ò ní lè borí ẹ.
Devil will not be able to overcome you.
Bẹ́ẹ̀ ni ó rí o.
And so shall it be.
Ògo ni fún wa lókè ọ̀run.
Glory be to God.
Bàbá, dúpẹ́ fún tèmi, gba ọpẹ́ wa.
Amen.
Àti ti fúrúgbìn ọ̀rọ̀ rẹ, ṣe wá ní olùṣe.
Amen.
Má ṣe wá ní olùgbọ́ lásán.
Amen.
Ògo ni fún ọ lókè.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.
Praise the Lord.
Hallelujah.